Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà, nígbàkejì Àdìmúlà o. Ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà àbíyọ níbẹ̀rún bẹ̀fà o. Ẹni ìtàn àbíyọ níbèjì bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o. Olórí ládìládì mọ̀ ní. Ẹni ìtàn Ọ̀jájá kejì Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ọba Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìnrìn. Kábíyèsí ẹni ìtàn. Àyíkétí ogun ètèrè ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ọba ẹni ìtàn o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Gbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dáadé.
Ọba Adéyẹyè Babátúndé ẹni ìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tètè.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wàá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìbí pẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́ kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá rúgbó gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì mọ rójú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Lọ́ta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Kí wọ́n bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè ẹni ìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtìtì arìnkílẹ̀ ń mì tìtì.
Kó ọmọ kẹ́kẹ́kẹ́.
Wọ́n bí ọ níbẹ̀rún bẹ̀fà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí ọ níbèje bẹ̀jọ. Wọ́n bí ọ níbèje bẹ̀rìndínlógún olúbèje òsèrébè.
Bó ti fi kan ló sọ.
Ọ̀jájá kejì. Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀.
Ó fi jálẹ̀ o.
Ọmọ olóńrébí. Ọ̀garùn woko ọ̀tẹ̀. Ọmọ ayékétí ogun ètírí ogun. Ìjọ kìíní ogun. Ìjọ kejì ogun.
Ogun ni sá.
Dòdò bí ìdẹ̀. Ọmọ àríwọ̀ obì fi ṣàlejò.
Bẹ́ẹ̀ni.
Ọmọ gẹ̀ẹ́sì.